Ta nìyẹn o?
Ẹ káàsán, èmi ni. Mò ń béèrè daddy mi.
Ẹ wọlé.
Ẹ ṣé. Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ wọlé, ẹ sún bì.
Mò ń béèrè ẹni tó nílé.
Ẹni tó nílé yìí? Èmi ni mo nílé yìí, kí ló ṣẹlẹ̀?
Èmi ni ọmọ wọn, daddy mi gangan, àwọn ló ní ilé.
Excuse me?
A ní daddy mi ló ní ilé.
Daddy ẹ?
Daddy mi tó nílé.
Ọdún.
Ah, daddy, ẹ káàsán.
What are you doing here? Huh? Kí ló wọ́n ṣe ń bì?
Bó daddy, gbà tí mo expect yín tẹ̀ wá, torí ẹni mo ṣe ní kí n wá yín wá.
I have told you times without numbers pé anytime tí n bá fẹ́ rí ẹ, I will come to the village. Màá wá sábúlé wá rí ẹ. Kí ló wá ṣe ń bì? Ṣó fẹ́ dalé mi rú ni?
Daddy, ibi tá a fẹ́ gbòbí sí, òbí ti hù ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀ pé mi lọ́mọ yín, ká lè máa ríra wa. Tó bá rí mi, màá mọ̀ wọn, àwọn náà mọ̀ mí.
Tọ́pọ̀ ọ̀gá ẹgbẹ́ rẹ sọ̀rọ̀, kí ló ń sọ? Dúró, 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 dúró.
I'm very sorry. Má bínú sí mi. Actually, ó yẹ kí n ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀.
Pé kí ni?
Ìgbà míì wà, àyè máa ń wà, kò ní sọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Mo ní kí n farabalẹ̀ ṣàlàyé fún ẹ ni.
Pé kí ni?
Actually, she is my daughter. Yeah, mo ti bí before kó tó di pé mi àti ẹ pàdé rárá.
Dúró náà, Ṣẹ́gun. Is something wrong with your head?
Okay.
Are you in your right senses? Sórí ẹ pé ṣá, ṣé ipò tí mo gógóró?
What do you mean?
Òun lanu sọ fún mi wípé ọmọ tó tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ báyìí ọmọ ẹni.
Yes, she is my daughter. I can't deny my blood. Ọmọ mi nìyẹn.
Gbọ́dọ̀ sọ̀hún! Ọ̀rọ̀ játijàti wo ló bá mi sọ yìí? Lọ́rọ̀ tó sọ gọ́gọ́ ló ẹsẹ̀ gbé ọmọ tó tọ́, so which means ọmọ yìí ti wà kó tó má rí mi.
I'm sorry.
You are sorry?
Yes.
Just like that. Sórí ẹ pé ṣá, are you okay? Are you alright? Owó sọ fún mi nísìnyí lọ́sọ̀ gbọ̀ngàn wípé ọmọ tiẹ̀ lélẹ́yìí.
Ó ti wà tipẹ́.
Mummy, èmi lọmọ yín, mo fẹ́ kẹ́ mọ̀.
Ṣé tó fẹ́ máa ń jẹ́ ẹ̀ka nìyẹ́ ẹ? Ìyá òkú ẹ̀kọ́ ló bí ẹ̀ka nìyẹ́ ẹ? Ọmọ ìyá ẹ̀kọ́ tí mo ẹ̀ka nìyẹ́ ẹ? Ó yẹ jáde nulẹ̀ mi. Jáde kúrò nílé mi o.
Never. Yes. Ilé bàbá ọmọ kékeré kò kí ń bọmọ lẹ́rù.
Ṣé wàá òkè ṣá?
How can you send my own blood out of her father's house?
Mo ní kó kúrò nílé mi. Mo ní kó jáde kúrò nílé yìí.
Ọdún, as a matter of fact, ibi ló máa sùn lẹ́yìn.
Ọmọ gbà mí lápá kí ni àwọn padà?
You slap me.
Mo slap ẹ. Mo gbá ojú ẹ kí ló yẹ sí kí ni àwọn padà?
Ṣadé.
Ẹ! Òfin gbà mí lójú. Òfin gbà mí lójú àbí? Ó ṣe é tẹ́lẹ̀ tó gbà mí lójú.
Tempt me.
Òfin gbà mí lójú. Òfin gbà mí lójú.
Hey, come back here.
Níbo? Wọ́n bí ẹ.
Ọdún, come back here.
Wọ́n bí ẹ jà.
Ilé bàbá ọmọ kí n bọ́
Wọ́n bí ẹ dẹ́. Àwọn bá mi lẹ́yìn lẹ́rẹ́ nìkan ọ̀rọ̀ wọ́n bí ẹ dá. Ìwọ wá kọ́ mi fúnlẹ̀ nìyí. Wọ́n kọ́ mi fúnlẹ̀.
I will just kill you.
Wọ́n bí ẹ dá.
Ṣadé.
Wọ́n bí ẹ dẹ́.
Kí ló ń bú ẹ gàràgàrà?
Kí ló ń bú ẹ gàràgàrà?
This is my house.
Why me?
Just want me to kill you. I will just kill you.
Ìwọ orí mi máa ṣọ́ mi, máa ṣọ́ mi o. Ìgbà tákòókò bá tó láti hàn fún mi, má ṣe jẹ́ kí n ṣìyàn. Yeah. Ayé, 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 ayé àkàmọ́ra. Wọ́n bá ẹ̀tàn pé kí wọ́n má fà ní ìtura.
Ṣadé, why are you doing this to me? Mo ṣáà ti bẹ̀ ẹ́ pé kó má bínú, pé àṣìṣe ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. It's been a long time ago. Wò láti ẹ̀kan sìn, I was in the room expecting you to come. O kò decide láti jókòó síbí. That means you are still hungry.
Ṣé bó fẹ́ lù mí lẹ́ẹ̀kan ni? Torí òun sọ fún mi pé mi ò fẹ́ wọlé sí kí n wọlé kó lù mí pa. Kó lù mí pa sínú ilé àbí? Òun ló jẹ́ kí n rọra jókòó mi síbí báyìí. Má fọwọ́ ẹ̀ kàn mí o. Má fọwọ́ kàn mí. Ah, so you are this evil. Ó burú gan ni o. Ó ti bí ọmọ tó dàgbà tó yẹn. O ò dé dí mi fit pé kó sọ fún mi. Ah, ah, you are such a heartless man.
Wọ́n lọ́kùnrin burú, ọkùnrin burú, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pọ́kùnrin burú ni. Àǹtí tó wá bílẹ̀ kan yá ti over 25 years now. So you have a grown up daughter like that and oh, the deem ẹ̀ fit pé kò sọ fún mi. O dẹ̀ lẹ́mi lẹ́gàá wa ìfẹ́.
I mo understand. Sórí nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ gangan rè, because I am scared of losing you. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa banú ẹ jẹ́. Òun ni mo ṣe ń hide secret yẹn fún ẹ látọjọ́ yìí. Ó máa gbà mí náà ni. Kò dẹ̀ máa wo, kò ń ṣe pé nǹkan kan tó lọ́dún náà lọ́hùn. It was just a one night stand, one night stand. Ẹ̀ẹ̀kan péré ni. Some months later, bó ṣe pè mí nìyẹn. Òun ti lóyún. Inú tiẹ̀ bí mi pé oyún rádaràda wo nìyẹn, pé kó lọ ṣẹ́ oyún ibi tó bá ti lóyún kó lọ ṣẹ́. Àwọn family mi ló wá yarí. Wọ́n ní no, kò gbúdọ̀ ṣẹ́ o, kò gbúdọ̀ ṣe kí nìyẹn. Ọmọbìnrin tá à ń sọ yìí, I have not even set my eyes on her for over 20 years.
But the fact remains that set eyes ẹ lójú ẹ. O dẹ̀ ń fún lówó òṣètò lórí ẹ̀ because ó ló fẹ́ wá gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni. Mo dẹ̀ fún nǹkan tó fẹ́ wá gbà yẹn owó ni.
But Shade, I cannot deny my daughter. She's my blood. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ṣáà má bínú sí mi. You don't have to be scared. You are my legal wife. Mo fẹ́ ẹ ní ṣùlọ́kà ni. So kò sí nǹkan kan tó ní láti bẹ̀rù fún.
I don't have to be scared kí ni? Òbí ọmọ tó dàgbà tó yìí, tó ní gut, tó ní audacity, tó wọnú ilé wá bá mi kó ń béèrè bàbá òun. Do you know what that means? Ṣé o understand nǹkan tó mean ṣá? Wọ́n sọ pé o fẹ́ kí n bínú. O sọ fún mi just like that, not even anything. O ò tiẹ̀ rò pé bí mo ṣe máa feel. O kàn sọ fún mi just like that pé she's your daughter.
I'm sorry, my dear.
Mo ti gbọ́, mi ìbínú mọ́ o.
Má bínú sí mi ṣùgbọ́n.
Mo ti gbọ́, mi ìbínú mọ́. Ah ah.
You are my legal wife.
Mo ti gbọ́ tiẹ̀.
Oh, you have no reason to be scared.
Ah ah. Gbogbo tó sọ ni mo ti gbọ́. Ọmọ ẹ ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ṣùgbọ́n fẹ́ ṣe àṣẹ tó fẹ́ ṣe. Gbogbo tó fẹ́ ṣe ni mo ti rí yẹn náà. O ò deny ẹ̀ lójú mi náà. Not even once. O tún fẹ́ gbọ́wọ́ sókè kó lù mí.
You know I love you so much. Ẹ̀rù ń bà mí láti lose ẹ náà ni. Ó yẹ kí n ti ṣàlàyé fún ẹ láti jọ. Come on. Fọláṣadé.
Má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí, kúrò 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 kúrò, má fọwọ́ kàn mí.
Tó ṣe ń bínú sí mi.
Má fọwọ́ kàn mí.
Ṣadé.
Èmi ni mo ránṣẹ́ pè yín gẹ́gẹ́ bí aṣojú ẹbí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ kọ́mọdé kó ṣàlàyé nǹkan tó bá bọ̀ láti Èkó.
Ẹ ṣé daddy. Ìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ daddy mi ni ìyàwó daddy mi wá bẹ̀rẹ̀ sí í bú mi, wọ́n ṣépè fún mi, wọ́n ní mi ò lè gbénú ilé yẹn. Nǹkan tó kàn máa ṣe last ni pé wọ́n fún daddy mi nígbà tí.
Ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ní mi ò ní òun ò lè jẹ́ kí n wọlé láéláéláé. Daddy mi gbọ́dọ̀ lọ, ṣe ló ń bá wọn fà á, ló ń bá wọn pò. Tẹ́ bá rí i, mo sá kúrò, mo ò lè dúró ni.
Ó lóò gbọ́dọ̀ wọlé.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń dìjà ní o. Ẹ ó ti wá dáa. Ẹ mo mọ̀ wípé tí ò bá ṣe pé orí ẹ̀ gbálẹ̀, èè ní dánrú ẹ̀ wò.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó gbọ́ yìí, kí la lè ṣe sí i?
Bàbá, ẹ fìyẹn lẹ̀, ẹ jẹ́ kémi náà lọ sékòó fúnra mi kí n lọ rèé bá ohun tó bá rí lọ́bẹ̀ tó fi wá wọ́rọ̀ ẹ sọ kò mí.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, mo pò lè ṣe ni mo ṣe pè ẹ́. Ọ̀rọ̀ yìí o, a máa fi sùúrù sí ni o. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n, káàbà múra sí á dín nǹkan mi o. Ẹ gbọ́ mi,
Ẹ wò ó, ẹ fọkàn yín balẹ̀, òun ò ní tẹ̀lé mi lọ sékòó. Ẹ jẹ́ kémi nìkan lọ bá a kí n fèsì ẹ̀.
mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, èmi náà wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn ẹ, jẹ́nu mọ̀, mo jẹ́rìí.
Á gbà pé ẹran tán fà tí ọjà ní jẹ́ náà mọ̀. Ẹ fọkàn balẹ̀, ǹlẹ́ ọmọ mi, àrólé ni ọ́.
O ṣé o, ó dàbọ̀. Ẹ torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kó fọkàn ara balẹ̀, ó ń gbọ́ mi, má jẹ́ ká yẹ ẹja, a wà lẹ́yìn ẹ, ó ń gbọ́ mi, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé.
Ẹ máa wọ báyìí ohun náà ṣe sí látàmù. Ṣé ẹ dìde o? Ẹ jẹ́ kí mi lè ṣàkáǹtù ìgò tẹ́mu náà. Ẹ owó náà lè kó sílẹ̀ ìdéyàn lè fọwọ́ kàn. Tí bá kógò kúrò ń sìn, a máa di àríyànjiyàn, a máa di pé ìgò báyìí lẹ mu, ìgò báyìí lẹ mu. Ẹ wo ẹ dìde o, ẹ jẹ́ kí mi lè ṣàkáǹtì mi o. Ẹ wo iye ògò tẹ ti múlẹ̀. Ẹ wà ní olùgbọ́ o, kí ọ̀lẹ́ wo kówó sùn kó lè mọ tí yan pàtàkì tó yìí. Kí ẹ máa mọ tí tó yìí. Ó tán kó. Ọ̀dà padà yọ ọ̀bá yìí.
Daddy,
Ṣé mo wọ́n rí ni?
mo mọ̀ wọ́n, àna wa ni wọ́n, Daddy.
Àná ẹ máa bá wọn sọ̀rọ̀ o.
Ẹ kí n bá wọn sọ̀rọ̀ rárá. Ojoojúmọ́ ayé yìí òun lọ́ fún máa wá bí. Kò sígbà tó máa dé báyìí ìgò tí yìí wọ́n mọtí burúkú ni áfíìdèpè àdèmọ̀ gẹ́gẹ́ bí bá ṣe rí wọn, àwọn èèyàn pàtàkì ni wọ́n. Bó ẹ má bá wọn tí wọ́n bá tọ̀ lẹ́nìí wọ́n á bì. Bó ṣe ń ṣe yíya á orí sí o. Ẹ bá wọn sọ̀rọ̀ o.
Ṣáwọn náà mú gbogbogbò yìí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Oh. Daddy, ẹ gbọ́. Ẹ bọ̀ tẹ wá. Kí ló dé tẹ̀yin náà ta fún wọn gbà tẹ́ sí mọ̀ pé bọ́ ṣe máa ń ṣe nìyẹn?
Ẹ máa gbáǹtì a ṣe níta fún wọn. Tá a bá ta fún wọn, báwo la ìfẹ́ pawó tiwa?
Ẹ dẹ̀ máa kógò yìí kúrò. Tó bá ti mọ ẹ̀kọ́ ẹ kó kúrò, ẹ mú mi sí. Ó ti wà embarrassing ju bó ṣe pọ̀ tó yìí ni.
Ìyẹn ò lè ṣeé ṣe o. Nítorí tá a bá gbówó kúrò nsìn, a máa di wípé àríyànjiyàn kan pé wọ́n máa ní ìgò kan làwọn kọ́ làwọn mú, kíní kan làwọn ò mú. So ẹ ṣáà jẹ́ sódà tójú ọba ṣáà ti wálẹ̀, wàá ní nǹkan táwọn mú.
Anyway, ẹ Mr. Lawan ńkọ́?
Ẹ ṣé ìyẹn director wa ni? Wọn ò sí lára, wọn jáde.
Ẹ wò, tó bá ti dé, ẹ sọ fún wọn pé mo ti bá director bíúrì yẹn sọ̀rọ̀, bó ní ká bá òun sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ bá fèsì bí o.
Ẹ má worry.
Ẹ tún lọ. Tọ́lá. Ẹ wo bí. Ṣe ìlú ẹgbẹ́ ṣe ní màá sí o. Bàbá yìí, ẹ dìde o. Ẹ dìde o. Ẹ kì í lọ ní látàlù. Kí ni màá kiri ẹ̀ mọ́tí látàlù kí máa lè.
Díẹ̀. Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ o. Mò ń travel ní mo lọ sí Abuja.
Ìgbà wo lẹ ti ń ròyìn ẹ̀bọ̀ báyìí?
Mo ti ń rògbò ọjọ́ ti pẹ́ díẹ̀ náà. Actually, mo ń lọ sí Abuja ní fún business trip. And ẹni tí a fẹ́ lọ rí yẹn, wọ́n ló máa dé lọ́la. Bàwá ní láti wà ńbẹ̀ láti ọ̀túnla because tó bá ti dé lọ́la báyìí, ó máa lọ sọ́fíìsì ẹ̀ lọ́túnla, so we have to be ready.
Ẹ kò lè. Ẹ jẹ́ n tètè wọlé kí n lọ pípí.
Kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ wo ló di pé mi àti ẹjọ́ lọ fún business trip?
Ó bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ah, no, kò lè possible. Ọjọ́ wo ni wọ́n rí àwọn ìyàwó ilé tí wọ́n ń tẹ̀lé àwọn ọkọ wọn fún business trip?
Lábẹ́ láti orí tèmi ni.
Ah, no, no, no. Vacation ló máa bẹ̀rẹ̀ látòrí títí ẹ̀. Jẹ́ kí èmi lọ make owó yẹn, tí n bá ti wá make owó yẹn tán, then we go out, we travel around the world. O ní láti tẹ̀lé mi.
Níbo? Tá a bá ti dé Àbújá, èmi máa wà ní hòtẹ́ẹ̀lì. Ẹ̀yin ẹ lọ ṣe business tìyín, tẹ́ bá ti ṣe tán, kẹ́ padà wá bá mi nínú room. Ṣé ti gbọ́? Àbẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan téèyàn bá fílẹ̀ ní ẹnu ewúrẹ́ ń tò ní.
Ọ̀rẹ́ ti yé mi, ẹ́ sórí ewúrẹ́ kankan ẹni ò lè tó eléyìí. Síta tó.
Tẹ́ bá ti lọ business.
Ẹ káàsán, ẹ kúlé o.
Ah, ìyá ọkọ mi, ìyá ọkọ mi tó ṣá
Ẹ káàsán.
Báwo ni?
prapra.
Àbí o, ẹ wà.
Ah, ah, ó máa tọjọ́ mẹ́ta, ẹ káàbọ̀, èyí la rí.
Ah, ẹ rí mi o.
Dandan nìyẹn. Ṣé wo mọ̀ wípé òun ò fẹ́ kọ́rọ̀ òun dàbí àgbàrá tó kọjá lójúde ọba tí ò kọ́ bá ní? Anytime tó bá ti wà ládùúgbò mi, she has to check on me.
Ẹ wo, ẹ̀gbọ́n mi, ẹ fi ọ̀rọ̀ àgbàrá bí òjò sílẹ̀. Ọ̀rọ̀ daddy ni mo torí ẹ̀ wá o.
Ṣé kò sí ṣá?
Ah, ẹ̀gbọ́n mi, mo lọ sí ibi restaurant kan tó wà níbi ilé mi.
Okay.
Bí mo ṣe gbọ́ tí barman wọn tó ń pariwo tó ṣà ń sọ̀rọ̀ anyhow. Ìgbà tí màá súnmọ́ bẹ̀ kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ ló di pé daddy yín ló ń bá wí, ló ń bá jà, ló ń sọ̀rọ̀ sí anyhow. Ọ̀gá, ní sùúrù, farabalẹ̀ bá wọn sọ̀rọ̀, àgbàlagbà níwọ̀n. Ó ní kí n dákẹ́ o, kò sí nǹkan tó kàn mí o, regular customer wọn ni, bó ṣe máa ń ṣe nìyẹn, wọn ò ṣẹ̀ máa wá. Pé lè tún kéré ní nǹkan tó máa ń mu, pé wọ́n á mọ tí wọ́n á tọ̀ sí gbogbo ilẹ̀, wọ́n á mess up everywhere, wọ́n á ṣubú sínú gọ́tà, wọ́n á ṣe àwọn làwọn máa gbé wọn máa clean up fún wọn. And to be honest, tẹ́ bá rí àdúrúgò tí mo rí níwájú wọn náà lóòótọ́. Mo ní ẹjọ́ ṣáwọn ló mú gbogbo ilé, wọ́n láwọn ló mú wọn ní bó ṣe máa ń mú nìyẹn, pé ìtọ́ tiẹ̀ mú lé nìyẹn. Ó tún kéré sí nǹkan tó máa ń mú látẹ̀yìnwá. I'm like, really? Mi mọ̀ nǹkan tí mo lè ṣe o.
After all, mo ti sọ fún mọ́mì pé kí wọ́n máa jẹ́ kí dáàdì bọ̀tà ẹni hàn. Ẹ́ ọ̀gá jẹ́ network.
Ṣé o rẹ́ nìkan kan pẹ̀lú dáàdi?
Kò sí èèyàn kankan pẹ̀lú wọn, àwọn nìkan ni o.
Ṣé wọ́n dá ẹ mọ̀?
Dá mi mọ̀ ní level tán wà yẹn. Àní wọ́n ti yó.
Mo ò lè count bottles tó wà níwájú wọn. Ẹni tó yẹ pé tó bá rọ́mọ wọn gan, wọ́n lè má dọ́mọ wọn mọ̀ ní state yẹn. He was so drunk like.
That's serious. Ẹ ṣé nọ́mbà mọ́mí ò lọ ni?
Ẹ máa try tí Ládé náà.
Àǹtí mi. Hello, àǹtí mi.
Hello Ládé. Báwo ni?
Fine, mo wà.
Mọ́mí ńkọ́?
Mọ́mí ò sí nílé o.
Wọn ò sí nílé. Ok. Dáàdì wa ńkọ́?
Àtàná ni daddy ò ti sí nílé. Mọ́mí gan ní àwọn pé daddy, nọ́mbà wọn ò lọ. Mo dẹ̀ ń try nọ́mbà tiyín náà, ó ń bounce back, kò lọ.
Wọn ò tí ì délé. Ọ̀gá. Wọ́n náà rí wọn ní bar kan.
Níbo?
Kí ló kọ báyẹn náà?
Atores bar.
Wọ́n ní wọ́n rí wọn ní Atorens bar ní pé wọ́n ti yó.
Ìtòsí ọ̀dọ̀ wa ni, bá tó wà ní side ọ̀dọ̀ wa ni.
Ìwọ ọmọ Atorens, ok.
Ẹ mú mọ́ bẹ̀, mú mọ́ bẹ̀ dáadáa.
Try kó get mọ́mì kẹ́ lọ bá mi gbé dáàdì kún bẹ́ẹ̀. Wọ́n náà ti mu ọtí yó pa. Ah.
Má lọ bẹ̀ ń sìn, má lọ.
Ok. Take care.
Dear, kí ni nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ daddy báyìí? Because this is getting too much. Daddy yó lé ní wọ́n yó lọ́la, wọ́n tọ̀ sára lọ́túnla. This is getting out of hand. What do we do?
Think prayer. For now.
Prayer, prayer ni. Prayer like.
Daddy, Daddy, báwo ṣe ṣe pé àtàná lè tí daddy jà lọ. Daddy, Daddy.
Ọ̀nà rí àbí?
Bẹ́ẹ̀ ni sọ.
Ká gbà báyìí.
Ẹ jẹ́ àlọ́.
Ẹni wọ́n mú.
Bẹ́ẹ̀ ni, daddy mi ni àtàná ló ti wà bí ẹ̀jẹ̀ wá sọ.
Ẹ má bá wọn sọ ìmọ̀lẹ́dà, ẹ ní sùúrù, owó tèmi ńkọ́?
Èló ni?
₦5,000 ni ẹ bá.
Yóò dẹ̀ fóun náà ló wà ní ẹ̀jẹ̀ àlọ́.
Mọ́ fún mo
Daddy, ẹ jọ̀ọ́.
mo tún fún un.
Ẹ má bá wọn sọ̀rọ̀.
Okay, let's go. This way. Okay. Mo lọ, mo lọ, mo lọ, jẹ́ gbẹ́sẹ̀ mi. Kí ló ṣẹ̀ṣẹ̀ mi náà?
Kò sí nǹkan tó ṣe. Kò sí.
Eré wà bẹ́ẹ̀.
Kò sí.
Fọláṣadé, reason tí mo fi pè ẹ́ lálẹ́ yìí ni pé I don't understand what is going on with my life again. I don't understand. Everything ò tiẹ̀ lọ smoothly mọ́. Kò yé mi.
Kí ni òye yín?
Yes, thank you. Recently, mo pe engineer, mo kọ check fún pé kó lọ withdraw owó. Ìgbà tó máa débẹ̀, ó ní ẹ kò sówó kankan nínú account mi mọ́. And the last time tí mo check, mo ṣì ní bí 5 million plus nínú account yẹn. I don't know what is going on, Fọláṣadé. Ó dẹ̀ ń pé nǹkan tí ń ṣe mí o. Mi mọ bí gbogbo owó ṣe kúrò l'account mi o. I don't know.
Ẹ dúró ná, ẹ̀yin mélòó lẹ ní access account yín? Ẹ̀yin nìkan náà lẹ ní access account yín náà. Àdẹ̀jọ run, àjọ run joint account. Kábà sọ pé joint account la jọ run. Téèyàn bá mu títàn, kí ló kù? Kó ṣáná wọlé ni, àbí? So ẹ̀yin ni kẹ́ ro, ẹ̀yin ni kẹ́ pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú yín jókòó, kẹ́ ẹ bí wọ́n pé bolẹ̀ ń kówó sí. Kò wú sí bí mo ṣe rí, bí mo ṣe wà mo wà yìí.
Fọláṣadé, ṣé nǹkan tó máa sọ sí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́ni?
Àbí àkókò mẹ́yẹ tó ṣí.
Fọláṣadé, nǹkan tó bá máa dé bá mú, ó máa ti dé bójú.
Mo ti gbọ́ sí i.
Mọ́mì, nítorí mo fẹ́ wá bá daddy sọ̀rọ̀, mo fi tètè jí dé láàárọ̀. Daddy, báwo la ṣe jẹ́ sí yín náà?
What kind of question is that? You are my daughters, of course. Ọmọ mi nìyí. Eh? Why don't béèrè irú question yìí lọ́wọ́ mi?
Nígbà tẹ́ mọ̀ pé ọmọ yín la jẹ́, kí ló tẹ́ kò decide láti máa embarrass wa kiri? Tó wá tẹ wá mọ ọtí tẹ ẹ mọ ọtí tó wá ń lé yín mú, tó wá embarrass yín kiri, tó ń ṣe bó ṣe wù wọ́n fún yín. Eh? If not for your ọkọ mi tó rí yín ní bà ní last time, Tó wálé tó máa ń sọ fún mi pé òun bá yín pàdé tó ń bu yín, tó ń ṣe gbogbo ẹ̀ fún yín. Mo ṣẹ̀ṣẹ̀ wá ń pè Ládé tí mo wá ń sọ fún gbogbo wa máa lọ píìkì yín bẹ̀. Ẹ mo jẹ́ sọ fún mọ́mi o.
Ládé, má dá tèmi sí o. Àwọn náà wà lórí ìjókòó yẹn. Mo ti pè wọ́n tó ẹ̀ẹ̀mejì tí mo ti bá wọn sọ̀rọ̀ pé wọ́n ṣe mú tí yóò dáa. Nígbà tó ń gbọ́ sí mi lẹ́nu, ṣé màá fi igi sí wọn lọ́rùn máa pa wọ́n ni? Àbí tó bá ti ń jáde màá mú wọn lẹ́sẹ̀ dání pé kán má jáde? It's not possible. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Mo lè sọ wọn pé tó bá fẹ́ mu tí ìgò kan ló fẹ́ mu ní ìgò méjì ní kán rà wálé kán wá múnú lé. Wọn ò gbọ́ tèmi. Ṣé mo fẹ́ pa wọ́n ni? Mo ti bá wọn sọ̀rọ̀, àwọn náà ò gbọ́.
Daddy, báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ ń embarrass wa kiri. Ni mo wá mú yín kiri nílé ọtí, kò dáa náà. Ṣé fẹ́ máa embarrass wa kiri ni? Kò dáa náà, ẹ stop ẹ, àwọn ọ̀rẹ́ mi wá ń fi mí ṣe yẹ̀yẹ́. Tẹ́ ẹ bá stop ẹ, màá disown yín ni.
Irú ọ̀rọ̀ burúkú wo ló sọ yẹn? Wàá disown daddy ẹ̀. Ah ah. Tó bá disown wọn, bolo ti fẹ́ lọ rent bàbá mi? You don't talk to your dad like that. Tí nǹkan tí daddy ẹ bá ṣe tó bá ń bí ẹnu, gbogbo wa la mọ̀ pé tó ń ṣe bí ẹnu. But o ò ní audacity láti sọ fún wọn bẹ́ẹ̀. À sí ìlú òyìnbó, Nàìjíríà la wà.
Àpò Fọláṣadé, fi àwọn ọmọ mi lẹ̀, let them speak. Nǹkan tó ń dùn wọ́n lọ́kàn òun ló ń sọ jáde. Èmi gan bí mo ṣe wà yìí, I'm not proud of myself. I'm not proud to be their father. Everywhere I go, the man disgrace me. I don't know what got over me. Ẹ ṣáà ti mọ̀ mí tipẹ́. Ṣé mo máa ń ṣe báyìí tẹ́lẹ̀? Do I do like this? Mi wá mọ nǹkan tó dé bá mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí má ti gbẹnu lọ́tí yẹn báyìí, àfi kí n mú, kí n mú.
Tẹ́ ń ṣe bí orí bẹ́ẹ̀ mú gbẹ.
I'm sorry. Ẹ bá mi gbàdúrà. Mi ò mọ ibi tó gun ti wá. I don't know where all this came from. I'm sorry.
Yeah. Ìwọ orí mi máa ṣọ́ mi, máa ṣọ́ mi o.
Mama landlady, ilé aṣáàtúrà.
Àmín Jésù.
Ọlọ́run àbá yín gbọ́kàn yín máa balẹ̀ nínú ibẹ̀ báyìí ni.
Àmín, àmín, àmín. Àǹtí mi, wàhálà máa wà.
Ẹ́. Ọlọ́run ò ní jẹ́ ká rógun wàhálà, àní rí wàhálà. Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́gun máa kọ̀, kò má bá wa kó lọ lé yẹn.
Ẹ́, ṣé láti ìgbà tẹ́ kó lọ yìí sìn kò tí ì wá bá yín bẹ̀?
Kò bá wa kó lọ, kò tún wá.
Kí ló dé báyìí?
Ó lóbìnrin tó bá ti ọkùnrin tó bá ti ń gbé lé ìyàwó ẹ̀ tàbí tó bá ń gbé lé àna ẹ̀. Orí àkìtàn ni Yorùbá sọ pé ó ń sùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé lèmi yẹn ṣó jẹ́ orí àkìtàn?
Ìgbà tó wá ń ṣàlàyé fún ẹ pé ẹni bá sùn lé àná wípé ilé ibì kan ló sùn sí, ṣé ilé àná níbẹ̀ yẹn ni?
Gbogbo nǹkan téèyàn fi ń bẹ ọkùnrin tí mo mọ̀ ni mo fi bẹ̀ o. Mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìgbà tó tún yá, mo tún sọ́ da gidi. Ìgbà tó yá, mo sọ́ di wàhálà. Ìgbà tó tún yá, mo tún ní káwọn ọmọ máa nìṣó pé bóyá ti ẹ̀mí sí wa ti ẹ̀ wò pé kóun torí ti bẹ́ẹ̀ pé kóun wá kó wá o. Ó ní Kájọlà lòun ń lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni mo fẹ́ lọ ṣe ń Kájọlà? Ọmọ ọdún mélòó ni mí tí mo fẹ́ lọ jókòó sínú igbó? Ẹ̀yin náà dẹ̀ mọ bọ́rọ̀ lé yẹn ṣe jẹ́. Ẹ mọ bọ́rọ̀ lé yẹn ṣe jẹ́. Ẹ mọ̀ pé tí ò bá bá wa kó lọ nílé yẹn, wàhálà rè.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kárí wàhálà. Ṣọmọ tó wà ń bẹ̀ báyìí, Ọlọ́run á fún wa ṣe. Tẹ́rù bá kọ òkè tó tún kọ ilẹ̀, ó níbì kan tí wọ́n máa gbé sí. Èmi tí mo ti máa ṣe sí.
Ẹ máa sọ fún
Ìwọ Fèmí àti ẹlẹ́mì kú lọ́ba kan rí àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ Fèmí àti ẹlẹ́. Máa jẹ́ kó yẹ pé wọ́n kọ́ ló kọ́lé yìí, èmi tèmi kọ́ nìyí.
un.
Ah, bẹ́ẹ̀ ni, èmi tí mo kọ́ nìyí.
Ìdá àǹtí mi, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣáà bá sọ, kẹ bá sọ bó ṣe máa gbọ́, kó ṣáà wálé.
Àgbọ̀ Ọlọ́run á kó sínú.
Kó wálé o, àǹtí mi, kó wálé o.
Ìyẹn di dandan, máa wálé.
Báwo wá lọ̀rọ̀ ọjà yín tẹ́lẹ̀ kó ń bọ̀ láti Ghana?
Tí bẹ́ẹ̀ dé.
Ah, mọ́mì, ó ga ìtarí.
Bàbá Lábí.
Ó tójọ́ mẹ́ta.
Ẹ̀kọ́ àìrí ni àìbéèrè ẹni. Ẹ̀ ṣó da bẹ́ẹ̀?
Ẹ má bínú sí, ẹ má bínú.
Máa máa pè báyìí, ò ní gbé fóònù. Ìjọba máa gbé fóònù, máa pè, máa pè padà, máa pè, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ má bínú sí mi mọ́mì.
Ṣe rí, silent ni phone mi máa ń wà most times tí n bá wà lọ́fíìsì. So later ni mo ṣe máa ń rí àwọn missed calls yín yẹn. I'm very sorry for that, ma. Èyí tí mo wá rí yín, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Òṣì àná mi, jíjẹ mímu jẹ́ àṣìgbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo bá wá. Wò ó, gbogbo ohun tó bá ṣe fún ẹ, mo máa fẹ́ kó fi yá mi ni. Kí ni ohun tó ṣe gangan gangan kò jọ?
Mọ́mì, ṣe rí lórí ọ̀rọ̀ Fọláṣadé yẹn. Fọláṣadé ṣẹ̀ mí, ó dẹ̀ ṣẹlẹ́dàá mi. Tó bá ní omi Fọláṣadé ló máa ṣe ẹja mi jiná, máa jiyàn. How can she be so heartless? We are living under the same roof. Tó fi ralẹ̀, I don't know. Tó fi ṣe foundation, tó fi ṣe decking, tó fi roof. Nígbà tí Ṣadé wá parí ilé ló ṣẹ̀ wá ń sọ fún mi. Ẹ́ ṣé mo jẹ́ ọ̀tá Fọláṣadé ni? How can she keep such thing from me for a very long time? Irú obìnrin bẹ́ẹ̀ lè pààyàn.
Èmi ló yẹ kó bá jà, kì í ṣe torí nǹkan yé mi mo dálẹ̀.
Lọ́nà wo mà?
Ó ṣàrántí ìgbà kan tí aláfẹ́ta chess dáàdi wa. Ìgbà tí wọ́n padà rí ta, mi ò sọ fún o. Mo kàn wọ́n pé jẹ́ kí n ṣe surprise fún ni mo ralẹ̀, ni mo bẹ̀rẹ̀ sí ní kọ́lé yẹn fún. Mo wá kọ́ tẹ̀ tí kọjá àdájì kí n tó ní kó wá wo kinní kan. Bó ṣe rí báwo ní ẹ́ àǹtí òun mo fẹ́ pa òun, ọkọ òun máa bínú, ọkọ òun máa ṣe kinní kan. Mo ní ó dà, tó bá jẹ́ bẹ́ẹ̀, sọ fún ọkọ ẹ̀ kó wá wò kàdéjọ kọ parí. Àfi bó ṣe wá ṣe ń sọ fún mi wípé ó dà, òun náà kúkú ṣe surprise. Èmi náà rò pé nǹkan gidi ni. Torí náà má bínú, mi ì lè purọ́ o. Bọ́rọ̀ yẹn ṣe rí gangan òun ni mo sọ yẹn. Wá gbọ́nà, ṣé nítorí ọ̀rọ̀ yìí ló ṣe wá sọ pé òní lọ sí ilé tíyàwó ẹ̀ kọ́? Ẹ ayé ò máa pẹ́ sọ̀rọ̀ dé bá mi mọ̀ ọ̀yàn lọ́wọ́. Ìgbà náà máa ló ń bínú orí ẹ̀ sì ń bínú ẹ̀. Òun rẹ̀ after all, ilé ibi tẹ́wà ẹ̀ kúkú rẹ̀ ń tì í ni. Ẹjọ́ kó lọ bẹ́ẹ̀ kẹjọ máa lọ ṣayé yín, èèyàn kan rèéyàn kan.
Ah, okay, mọ́mì. Nǹkan tó ṣókùnkùn sí mi ń sìn, ẹ ti tàn mọ́lẹ̀ sí. Mo wá fi ń dá yín lójú pé màá débẹ̀. Ẹ lè bá mi sọ̀rọ̀ tí náà. Nísìnyí báyìí, ṣe máa wá lè jẹ, ṣe máa wá lè mú báyìí.
Ó ti yá, gbogbo nǹkan ni mo fẹ́ báyìí.
What do you care for?
Minerals is okay.
Mo ní whisky, àwọn yẹn máa àwọn yẹn máa ń ṣá lórí.
No, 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 no. Ìyẹn jẹ́ ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù má.
Ṣé soft ní kí n mú wá dẹ̀?
Ó fẹ́ lè fún mi fóònù ọ̀gá.
Ó bọ̀ lọ.
Ìyá ọkọ mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o. Mo mà like ilé mummy yìí. Wọ́n náwó sí o. Ah, ó really fine. Mummy really try to be like o. As in, ah, owó lọ́nà. Yeah. Beautiful. Especially chandelier wọn yìí, ó fine, ó beautiful. Mo like it.
Ó dà pé ẹ̀mú mọ̀ sí mi. Ẹ mọ àwọn slay mama tó wà ń tà ń sìn. Ah, wọ́n gbá fẹ́ bàjẹ́.
Really?
Oh.
Mo ti ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ 'cause èèyàn tí ò bá gbáfẹ́ kò lè ṣe irú nǹkan báyìí. Wọ́n ní taste.
Ah, ṣé wàá rí irú àtàwà yìí? Èmi ò. 4 days gbáko mo fẹ́ lò ní báyìí. Tí mo fẹ́ fi enjoy ara mi tájọ́. Ah, ilé yìí mo fẹ́ bá wọn rọ́ọ̀kẹ́ ẹ̀ẹ́dẹ́ kí n tó padà sílé ọkọ mi. Ẹ kàn lọ bá mi jíṣẹ́ fún brọ́dà yín lé pé ó dẹ̀yìn 4 days kémi tó wálé.
Èyà abẹ́ ẹ̀rọ lọ́hùn. Àmọ́ ẹ ti wá gbàgbé pé wọ́n ní ojú àwo báyìí làwo fi máa ń gbọbẹ̀. Fúnra yín lẹ máa lọ jẹ́rú iṣẹ́ yẹn, kì í ṣèmi lẹ máa rán.
So ẹ̀yin fi style kọ́ṣẹ́ fún mi nìyẹn o.
Má má dá lóhùn o, má dá lóhùn jàre. 4 days wo ló fẹ́ lò bí? Yorùbá ní tá a bá fàgbòfé gún, a máa ń jokun ẹ̀ lẹ́yìn. Nígbà tó ti lọ ilé ọkọ, kí ló fẹ́ wá ṣe mí fúnjọ́ 4? Wo, ẹ bá ti ń lọ ilé kẹjà máa sinra yín lọ. Ta ni o?
Àlàáfíà fún yín lè yọ.
Irọ́ ni o! Dádì! At last!
How are you?
Ẹgbìjọ́ mẹ́ta, ṣàlàfíà lè wà.
How are you?
Ó ga ojú yìí rè, ẹ wọnúlé at last.
Ah!
Olúwa ṣeun.
Mi ò gbọ́dọ̀ má wá.
Ẹ ní ìjẹ, ẹ ní ìjẹ, ẹ ní ìjẹ.
Mi ò gbọ́dọ̀ má wá. Wow, this is great.
Ẹ ipá wa náà try. Ẹ ṣé jàre, Ṣe ẹ ṣe, ọlá yín náà ni, ọlá Ọlọ́run.
Ó gbìyànjú gan síbí. Ṣadé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, kọ́kọ́rọ́ kan òun ló ba eyín ajá ẹ̀ jẹ́.
Ẹ gbà wípé kọ́kọ́rọ́, ẹ kọ́kọ́ máa bọ̀ ná. Ẹ kọ́kọ́ máa bọ̀ ná. Ẹ tiẹ̀ sì máa bọ̀ ná.
Ìwọ wá ní o fẹ́ jókòó síbi òní lọ́gọ́kọ̀ sí.
Ẹ sì kọ́kọ́ máa bọ̀ ná.
Oh, Daddy!
How are you there?
Fine, I missed you.
I miss you too. But tí n bá wá síbi, ṣé kò yẹ kó yọjú sí you? Ọ̀dọ̀ ìyá yín ni gbogbo yín wà. It is well. Hmm? How is everything, daughter?
Fine.
It's good to see you again. Ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ló kún lò sí. O ò ní kó wá check on me. If I didn't come here now, o ò ní sọ pé o miss me. Mọ́mí ẹ̀ náà ni.
Anyway, my dear, ẹ jẹ́ ká jẹun.
Ah, ṣé o ti mọ̀ pé mò ń bọ̀ tẹ́lẹ̀ ni?
Àmì ò mọ̀ pẹ́ ń bọ̀. Mo ní kí Ládé bá mi ṣe oúnjẹ ni ìgbà tẹ̀lé sí dé pé ká jọ jẹ.
No, I'm not hungry. As a matter of fact, bí mo ṣe ń jẹun tán, òun ni mò ń bọ̀ bí.
Daddy, it's your favorite now. And ẹ dẹ̀ mọ̀ pé oúnjẹ tí mommy like náà, èmi náà like.
It's your favorite now. When was the last time to prepare oúnjẹ fún mi? Huh? So if I didn't come here now, o ní mọ̀ pé ó yẹ kí n jẹun or something. Anyway, oúnjẹ lẹ́yìn mo yó. I'm overfilled. But kó má dàbí ẹni pé mò ń bínú, I'll go for water. Ah, Lade, mo fẹ́ kó excuse èmi àti mọ́mí ẹ̀. We have a discussion. Then I will call you before I leave. I need láti ríra.
Okay, I'll see you later.
Dandan nìyẹn kó tó lọ. Ṣadé.
Yes, dear.
Mo sọ̀rọ̀ kan bí mo ṣe ń wọlé lẹ́ẹ̀kan. Mo ní kọ́kọ́rọ́ kan ba eyín ajá ẹ̀ jẹ́. O ò dẹ̀ béèrè kọ́kọ́rọ́ tó ba eyín ajá ẹ̀ jẹ́.
Ẹ má bínú, mo rò pé bí kì í wọnú kọ́rọ̀ mi wọ̀ ni. Kí ni kọ́kọ́rọ́ tẹ̀lé bí ajá mi jẹ?
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, mo dẹ̀ ṣì máa máa repeat ẹ, I am going to stick on my word. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọkùnrin tó bá ń sùn ní àná, wọ́n ní orí àkìtàn ló ń sùn.
Ǹjẹ́ bí bàbá jẹ́gẹ́ bí ilé àná ni? Bí ò ṣe ilé àná náà.
Báwo ló ṣe yàtọ̀? This is your roof and you don't expect me to be living under your roof. It's not proper.
Ẹ wo, my dear, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi gan mi fi gbogbo ara láìkẹ́. Àti ilé, àtọmọ, àtèmi, àti gbogbo ohun tó wà nílé ìta ló ní gbogbo ẹ̀. Ẹni tó lẹ́rú ló lẹ́rù, ẹni tó lẹ́rù ló lẹ́rù náà.
O ò tí ì get point yẹn. Inú ilé ìsìn roof ẹni tí n bá ń gbé bí mo ń live under you ni, and I am a man, I am the head. Ọlọ́run má jẹ́ kí n padà dé o. So anything tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, I would rather go back to the village, kí lọ máa gbé lábúlé lọ́hùn, than staying under this roof. It's not done.
My dear, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má máa sọ, ẹ má máa ṣe bí àgbàlagbà, ẹ ti ṣe bí arúgbó. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi ò fi gbogbo ara like ẹ̀. Ta ni mo sọ fún pé mi ni mo kọ́lé? Ta ni mo sọ fún pé mi ni mo nílé? Àti ilé àti gbogbo nǹkan tó wà ní àtèmi àti everybody, ta ló ní gbogbo ẹ̀yin náà lẹ́ni gbogbo ẹ̀ náà.
Anyway, kò tiẹ̀ ń ṣe yẹn ni mo bá wa náà. Mo kàn ní kí n wá yọjú sí ẹni kó má bàa síbi ìsọlẹ́nu bí látọjọ́ tó ti wà ń bí mi ò yọjú. So please, I have an important meeting. Bá mi sọ fún daughter mi pé kó rí mi ta.
Ibo lẹ wá lọ sùn?
I have places to go. Mo ní wá yọjú sí ẹni. Bá mi pe daughter mi pé mo ń dúró de ta.
Nígbà tákòókò bá tó láti hàn fún mi, má ṣe jẹ́ kí n ṣìyàn.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Bó o lẹ ló ṣe ṣẹlẹ̀? Bó o lásìdẹ́ǹtì ọ̀hún ṣe wáyé?
Wọ́n bá ẹ̀tàn pé kí wọ́n má fa ìtàn.
Mo sọ fún Ṣẹ́gun títí tí mo pariwo, mo yan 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 pé kó má lọ o. Mo sọ fún pé kó má lọ, kó dá mi lóhùn ni o. Ó wá bí ìgbà tó wá bí ó lóhùn fẹ́ máa lọ, mo ní kó máa lọ. Ó ní wọ́n sọ pé ọkùnrin tó bá sùn lé ìyàwó ẹ̀ pórí àkìtàn ló ń sùn. Mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ní Ṣẹ́gun máa lọ o. Àfìgbà.
Tó lóun lọ sí Kájọlà. Kájọlà ló dágbére fún mi o, mi ò mọ parun lọ́nà o. Kájọlà ló dágbére fún mi o. Kájọlà ló sọ fún mi pé òun lọ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, má kí mọ́. Ṣé rí irú nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ láàrin wa mọ́. Bọ̀ kí ni nǹkan tí a wá fẹ́ ṣe báyìí? Kí ni next thing? Kí ni plan?
A lè ṣe nǹkan kan báyìí o, àfi bá a bá ránṣẹ́ sí Kájọlà. Ohun táwọn olórí ẹbí bá wá wí lọ́hùn nígbà náà, a mọ̀ ìgbésẹ̀ tá a gbé o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a lè ṣe nǹkan kan o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ń lọ.
Ó yá, ó yá, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé mọ́mì.
Ẹ tẹ̀lé e.
Àmọ́ mi, ẹ jẹ́ kí ó yá dìde kó tẹ̀lé wọn.
Èmi ò fi òkò yẹ kó fi wọ́n sílẹ̀ báyìí. Ní condition tó wáyé, tó bá ṣe ra wọn léṣe ńkọ́?
Kí ni nǹkan táwa fẹ́ ṣe báyìí? Because àgbàlagbà ni wọ́n, wọ́n máa take courage náà ni.
My dear, ṣé o rí mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi? Àmọ́ ẹ̀rù ń bà mí, mo mọ̀ pé ò ní fẹ́ ṣe.
Kí ló dé? Taná láṣẹ. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe fún yẹn sọ, kí jẹ́ kí n gbọ́ náà.
Ọ̀rọ̀ insurance kan ló pa èmi àti bàbá ìyàwó ẹ̀ pọ̀ kó tó di pópó. Èmi àti ẹnìkan la mọ̀ ń pa ọ̀rọ̀ insurance yẹn. Ṣé wàá rí kọ́mọ́ tó wà níbi insurance yẹn ni pé ilé tán bá sin sí ibẹ̀ náà máa kówó yẹn lọ.
Okay.
Ó ti wá kú sí i. Táwọn fámìlì ẹ̀ bá wá lọ gbé, tán bá gbé lọ sábúlé, ṣé òun pàbúlé náà máa kówó insurance yẹn lọ? Kí wá lè rè mí àti ẹ̀? Tó bá kówó insurance yẹn wá síbi, kì í ṣe owó kékeré o. Tó bá kó wá síbí báyìí, èmi, ìwọ, ìyàwó ẹ̀ àtàwọn àbúrò ìyàwó ẹ̀ lájọ máa pín. Ṣó wá dáa kí irú owó bẹ́ẹ̀, owó tí mo ti jìyà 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 jìṣẹ́ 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 jìṣẹ́, kó owó bẹ́ẹ̀ wá fún àwọn ọmọ mi run?
Ṣé abúlé lòkù ń gbé tẹ́lẹ̀ ni?
God bless you.
Wọ́n fi máa gbé òkú lọ sí abúlé tó lè tó máa gbówó lọ síbẹ̀. Ṣé bíbí táwọn fámílì òkú bá ń gbé, ibẹ̀ ló yẹ kán gbé owó wá.
Ní tí mo wá fi kò ṣe fún mi lélẹ̀. Ṣé o bá ti lọ gbé òkú, èmi á ti aṣọ tí òkú yẹn bá máa wọ̀ tó máa fi sín, èmi á ti fún ẹ.
Okay.
Wàá bá mi wọ̀ fún. Inú mọ́tò tó kù bá wà gangan ni kí wọ́n jókòó sí o.
Okay.
Tẹ́ bá ti wá ń gbé òkú tẹ́ ẹ̀ ń gbé lọ, wọ́n gbé òkú yà kó máa gbókùú bọ̀ nílé ni, má tẹ̀lé wọn lọ sábúlé o. Má tẹ̀lé wọn lọ sábúlé, máa gbókùú bọ̀ kó wá gbé wá bá mi.
Kò sí problem, ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ọ̀rọ̀ owó fámílì wa là ń sọ yìí. Ẹ má bínú, ọ̀rọ̀ owó yín náà ni, but one way or the other. Ẹ má worry, èmi máa make sure wípé èmi gbé òkú dọ́dọ̀ tì yín. Kókó ṣáà ti dọ́dọ̀ yín ni.
Ó ti dọ́dọ̀ mi.
Kò sí problem.
Ṣé o? God bless you. Kò ṣe bàbá mi, kò ṣe díẹ̀. Ó dáa, ó ṣe o.
All right, ma.
Yà mí o, yà mí o, yà mí eléṣù, eléṣù obìnrin. Yà mí àwọn o, yà mí, yà mí. Wọ́n rẹwà lójú ṣùgbọ́n ronú wọn ju tègbèje lọ. Tìmùtìmù wọn kẹ́gbin dà sínú.
Bàbá, ẹ ra máa sáré o, ẹ mọ̀ pé àwọn èèyàn pọ̀ tó ń bọ̀ lẹ́yìn wa.
Ṣùgbọ́n báwo la ó ti mọ̀ wọ́n? Ẹ fura o.
Hello, hello, ẹ inú mọ́tò kù la wà báyìí bẹ́ẹ̀ ni.
Ẹ fura. Báwo ni kì í bá ti dùn tó Tinubu ṣe ṣí bí igbá?
Ẹ bẹ́ẹ̀, ẹ wò, ẹ má pẹ́ o, ẹ máa bọ̀ kí wọ́n bá ní junction ibi tọ́ọ̀kì yẹn.
Àní báwo ni ìbá ti dùn tó Tinubu ṣe ṣí bí igbá?
Ẹ ok, ẹ tètè, ẹ tètè. Ọ̀rẹ́ mi, ẹ sọ fún bàbá lábúlé náà o.
Bàbá ti ṣínú ara wa wò ó láti mọ̀ bó ti jẹ́, bó ti jẹ́, bó ti jẹ́. Ayé àkàmọ́ra. Ayé, ayé, ayé tó tó, tó tó.
Ẹ dúró, mo fẹ́ tọ̀.
Ah,
Mo ń bọ̀ mọ́ ẹ
ìgbà tá à ń kanjú, ṣé kò yẹ kẹ́ mọ̀ pé fẹ́ tọ̀ tẹ́lẹ̀ ni?
ní sùúrù ẹ bá
Ó yọ, ó yọ, ó yọ, ó yọ, ẹ tètè ṣe.
ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Ẹ ó ti tó yín báyìí.
Àtẹ̀ ní dúró rárá, àní dúró àpẹ o.
Bọ́lẹ̀.
Níbo? Nínú mọ́tò kú dáàdì tèmi.
Òkú bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní eléyìí ò kì í ṣòkú bàbá ẹ̀ mọ́. Bọ́lẹ̀.
Fún kí ni? Irú ẹ̀rọ ló bá mi sọ̀rọ̀ kí mi bọ́lẹ̀.
Mo ní kó bọ́lẹ̀.
Bọ́lẹ̀ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ bọ́lẹ̀. Yé! Yé!
Bọ́lẹ̀ ní mọ́tò. Bàbá ẹ̀ kọ́ lélẹ̀. Ẹ bàbá.
Fún kí ni? Ọ̀ṣun àwọn mi bọ́lẹ̀ nínú mọ́tò kú dáàdì mi.
Ọmọ olókùn níta ni. Ẹ fẹ́ kú. Ṣé ẹ fẹ́ kú? Ẹ fẹ́ kú? Tí ẹ bá fẹ́ kú yẹ kí mọ́tò yẹn sìn.
Fún kí ni?
I say move.
Kò lè mú.
I say move. Bọ́lá.
Mọ́tò ní akíndàdì mi ò tó bẹ́ẹ̀. Irọ́ lọ kẹjẹ.
Eléyìí ò kì í ṣòkú bàbá ẹ̀ mọ́.
Bàbá mi o, ẹ bá gbọ́ bàbá mi o.
Ṣé kò lọ ṣe pé nǹkan ti ń ṣẹlẹ̀ sí Abúnásì yìí báyìí?
Wẹ́ òótọ́ ló sọ gbà bá mi dá ẹ̀
Wọ́n ń sáré lọ.
nọ́mbà ẹ̀yọ́ bá mi dá ẹ̀ nọ́mbà jẹ́.
Ó ti gbé, ó ti gbé, ó ti gbé.
Hello there. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Mo rí pé mọ́tò yẹn ó speed ní mo. Ok, ah, mo ní wá wà báyìí. Ẹ ok, má worry, má worry, ẹ má bá yín, àwa náà ti ń bọ̀ lọ́nà. Mo ti ń bọ̀ lọ́nà, don't worry, I will pick you up. Ok.
Kí ló sọ pé ṣẹlẹ̀?
Ó ní ọkọ àbúrò òun ti gbé, ó ti já òun sílẹ̀, ó ti gbé òkú lọ.
Ẹ́ gbókù lọ́kẹ̀, kí ló fẹ́ fòkú ṣe?
Well, tá bá débẹ̀, á lè explain better.
Ah, ó yá, fast, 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 fast.
Ìmọ̀ nǹkan táwọn láwìn ń ṣe látẹ̀ẹ̀kan tóun dé bọ̀rọ̀.
Kẹ́gbìn dà sínú, ṣùgbọ́n báwo la ó ti mọ̀
Èmi ò mọ nǹkan tágbẹ̀ ń ṣe lóko tó fi ń di òru. Kí ló wà nù kókó gbókù nínú mọ́ṣúárì kò gbé wá bá wa àdẹ̀dúró dúró látàárọ̀ àárí. Ó ga o.
Báwo ni kì í bá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá. Àní báwo ni ìbá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá, àbá ti ṣínú ara wa wò ó láti mọ̀ bó ti jẹ́, bó ti jẹ́, bó ti jẹ́. Ayé àkàmọ́ra, ayé, ayé, ayé tótó, tótó. Ayé àkàmọ́ra, ayé, ayé, ayé tótó, tótó.
Yẹ súnmọ́ bẹ́ẹ̀.
Yàmí o, yàmí o, yàmí eléṣù,
Lẹ́yìn Ládé Labí, ẹ tẹ̀lé mi kẹjá lọ, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi. Àǹtí mi máa tẹ̀lé òkú ni, máa tẹ̀lé.
eléṣù obìnrin, yàmí àwọn o, yàmí. Wọ́n rẹwà lójú ṣùgbọ́n ronú wọn ju tègbèjì lọ. Tìmùtìmù wọn kẹ́gbìn dà sínú, ṣùgbọ́n báwo la ó ti mọ̀ wọ́n? Ẹ fúnra o, ẹ fúnra.
Ìyá àjọ, bó ló ti á jẹ́ tẹ́ wá wálé tẹ́ ẹ̀ bá mọ́tò tó gbókùú wá?
Bàbá, èmi ò lè wọkọ̀ tó kú wá. Èmi ní kémi ó wálé, kémi ó wá dúró dè wọ́n, wọ́n á bá mi ń bì. N lè tẹ̀lé mọ́tò òkú.
Ẹ wo, wọ́n ti wá pẹ́ jù náà. Láti àárọ̀ náà tá a ti jókòó yẹ kó ti gbókùú ọ̀hún náà dé. A ti pẹ́ jù mí. Èmi dẹ̀ ní nǹkan ṣe ní church. Tí ó bá sọ láwọn alàgbà ni ló jẹ́ kí n ṣe dúró dásìkò yìí o.
Àbí?
Mélòó náà níbẹ̀ yẹn síbí?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ̀yin náà mọ̀ ọ̀rọ̀ Èkó pé traffic máa ń pọ̀.
A ti jókòó jókòó jókòó.
Ṣe rí ìta sọ yìí, ó dàbí pé lẹ ti mọ wọn ò ní pẹ́ dé, sùúrù la máa fi ṣe.
Bóyá èmi á máa lọ church, tó bá dé ẹ wá pè mí.
Ẹ má ti ṣe bẹ́ẹ̀.
Olórí ẹbí,
Kí ló dé? Kí ló dé? Farabalẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ
Kí ló dé?
Wọ́n ti gbé mọ́tò òkú lọ.
Ta ló gbókùú?
Àwọn olóògbòkú sá lọ.
Ọkọ àbúrò mi ló fà mí bọ́lẹ̀ ní mọ́tò tó fi gbé mọ́tò òkú sá lọ.
Ọkọ àbúrò ẹ gbé òkú lọ. Ẹ ní bọ̀dọ̀ wá gbókù lọ tó fẹ́ jẹ́ ni.
Òye mi o, ìṣe lọ dúró sí títí lọ́kọ̀ fà mí bọ́lẹ̀ lọ gbókú sá lọ.
In fact, ọpẹ́lọpẹ́ ọ̀kadà tó gbé wá síbi tí èmi ti pick ẹ̀, bó ṣe ṣàlàyé Fèmí náà nìyẹn. Wọ́n á ní òkè o, ó jẹ́ kí a wá sọ́dọ̀ àwọn ẹbí ká wá ṣàlàyé fún yín sà.
Ẹ wo, Ọlọ́run ní ká lè tèmi wọn o, torí wípé wọ́n ti dààmú gan pàápàá.
Ẹ̀yin ẹbí, ṣe rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, inú ń bí mi.
Ọ̀rọ̀ ọ̀nù bíbí kọ́ lélẹ́yìí, kí ni solution?
A nínú ń bí mi.
Ọ̀rọ̀ ọ̀nù bíbí kọ́ lélẹ́yìí, bàbá.
Gbogbo wa pátá a máa gbéra, a máa lọ gáràjì, a máa lọ ṣátà mọ́tò, a máa máa wá wọn kiri ní o.
Ṣé àtẹ̀mí náà?
Bẹ́ẹ̀ ni.
Níbo la fẹ́ wá wọn bàbá yìí?
Ò ṣe tá a bá ti gbé mọ́tò, a lọ lé ìyá ìyàwó, ilé bàbá ìyàwó àti ilé ìyá ẹ̀, a máa wá débẹ̀. Ibi tá a bá ti máa rí wọn la máa rí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dìde, ẹ dìde.
Orúkọ Jésù.
Fúnkẹ́, èèyàn kì í tán lé ìwọ dúró.
Orúkọ Jésù.
Kó délé dáadáa o. Kó o gbọ́dọ̀ tó lé o.
Sọ yín ẹ débẹ̀ láyọ̀.
Kí ló ń ṣe, kí ló ń ṣe, kí ló ń ṣe mọ́tò ètò ìṣe báyìí?
Bàbá, check mọ́tò
Bàbá, ẹ wo mi náà, ká gbé mọ́tò ìkúrò bí báyìí.
Bí ẹ kọjá wọnú adéètò ẹ̀ lómi ẹ̀ tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀.
Omi ò gbẹ, tó bá jómi gbé ọmọ máa kọ́ńtà ni.
Kí ló wá ṣe tó wá ń dákú báyìí?
Ọ́ìlì pọ̀.
Èmi ni mo lò kó ọba parun èmi ni mo lò kú, èmi ni mo lò kú, òkú ọ̀rẹ́ mi ni ẹ̀ẹ́dá ẹ̀nà ó lè jòkújòkú jòkújòkú. Ẹni sùúrù, ẹni sùúrù,
Ibo ló kó wa lọ?
Wẹ̀rẹ̀ ní
ẹni sùúrù.
Kí ló fẹ́ fòkú wa ṣe?
Ẹ fúnra yín lára sọ.
Ó lè jòkújòkú ó yá ẹgbẹ́kúta ẹgbẹ́kúta ẹgbẹ́kúta. Ọjàsẹ́ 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 ìwọ ọjàsẹ́ ọjàsẹ́ ìwọ olè jòkújòkú ẹ máa gbọ́ púpọ̀. Olè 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 ẹ máa gbọ́ púpọ̀ olè ẹ máa gbọ́ púpọ̀ olè jòkújòkú jòkújòkú olè ẹ wọlé ẹ wọlé ọyà ẹ wọlé ẹ wọlé ẹ wọlé ẹ káàkiri ọkọ.
Báwo ni kì í bá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá. Àní báwo ni ìbá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá, àbá ti ṣínú ara wa wò ó láti mọ bó ti jẹ́, bó ti jẹ́, bó ti jẹ́. Ayé àkàmọ́ra. Ayé, ayé, ayé tótó, tótó. Ayé àkàmọ́ra. Ayé, ayé, ayé tótó, tótó.
Àwọn mọ̀lẹ́bí á tẹ̀ ti pọ̀ olórí ẹbí.
Ẹ máa kú, ẹ máa kọ́ rẹ̀
Mọ́tò ilé ló tó dà mọ́tò kẹta yé takú rè. Kí ló dé? Torí ẹ̀ làbí gbogbo epo sí lórí mọ́tò ká máa gbé bọ̀ Eré adé ìkúta o.
Ó tọ́ mà ní. Ẹni tó jí òkú gbé, ọmọ àlè tó jókòó anú ẹ̀ gbé, ó ń dà.
Ó ti sá lọ.
Ẹ dẹ̀ lúbọlẹ̀.
A fẹ́ lù pa.
A fẹ́ pààyàn sí lọ́rùn ni o. Ó ti sá lọ. Wọ́n nà.
Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Ìyàwó onígbéraga ni ẹbí lẹ̀ o.
Ẹ jọ súnmọ́. Ṣé rí bí mo ṣe wà, ìpínlẹ̀ kò so sí ara wọn lè ṣe wà. Ṣọ́rọ̀ mi yé yín bẹ́yẹn. Ṣé rí gbogbo bókun ìṣe kú?
Bí gbogbo ẹ ṣe lọ pátápátá, ẹ tí mọ̀ o, lẹ́ni ni màá sọ fún yín. Ládé, Lábí, bàbá yín ló bá mi sọ àwọn ọ̀rọ̀ kan.
Ma?
Òun ṣe ní pé kí n pè ẹ̀yin méjèèjì. Kájọ fetí gbọ́, kájọ fetí kálàyé ọ̀rọ̀. Òun mo ní n pè yín sí o.
But Ṣadé, why tó máa ń try láti bring out issues ní gbogbo nǹkan? Kí ni nǹkan tó ṣe tó ń pe àwọn ọmọ fún kí n ṣe máa ṣàlàyé? Why? Ẹ wo, Ládé, Lábí, kò sí big deal nínú nǹkan tí mo bá ìyá yín sọ. Nǹkan tí mo sọ fún ni wípé anytime from now we are moving back to the village. Yes, because àgùntàn tẹ́ ń wò yẹn, tó bá jẹ lọ títí, á padà sílé. Tewúrẹ́ bá jẹ títí, á padà sílé. Ẹlẹ́dẹ̀ la máa ń sọ pé tó bá ti jáde kò kí ń padà sílé ẹ̀. Ilé tó dẹ̀ ń wò yẹn, òun ni àbọ̀ ìsinmi oko. Ibẹ̀ nílé mi wà. So I want to go and put myself at rest there. Nǹkan tí mo sọ fún ìyá yín nìyẹn tó dẹ̀ wà ń try láti. What are you trying to say?
Ìgbà wo lẹ tí ń ròyìn bọ̀, daddy?
Ah, ah, are you okay? Why are you asking me that? Labi?
Daddy, big deal wà ń bẹ̀ o, but why village? Àtẹ̀gbọ́ tẹ̀gbọ́n mi tó ti marry. Ta ni èmi fẹ́ fojú jọ ń bẹ̀? Ah, Ọlọ́run.
Lade, ibi tí bàbá èèyàn bá ń gbé, ibẹ̀ lèèyàn máa ń gbé. Even kó jẹ́nu gbórùn mọ́lẹ̀, àjọ máa wà ń bẹ̀ ni.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ pé ibi tí bàbá èèyàn bá ń gbé lèèyàn máa ń gbé.
Ṣé òun kọ́ àwọn ọmọ ìsìn mi sí?
Mi ò kọ́ wọn sí yín, ibi tó bá dáa lèèyàn máa ń gbé. Ibi tí èèyàn bá ti ní peace, tí èèyàn ti ní fọkànbalẹ̀, ibẹ̀ náà ń pè nílùú èèyàn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo sọ́ọ̀rì, mi ò lè lọ sí Kájọlà. Kò sí tí mo fẹ́ lọ mú bẹ̀. Ṣé mi tí mo ti ń live life mi lẹ́kọ̀ọ́ mi báyìí, tí mo ti wà okay, tí mo ti enjoy life ara mi, màá ṣe wà pé mo fẹ́ kẹ́rù, mo fẹ́ lọ sí Kájọlà ní ìdá yìí tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn ayé mi yìí. Màá ṣe àkẹ́rù wọn pé mo lọ sí Kájọlà. Kájọlà for what? Kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Èmi ò lọ Kájọlà o, mi ò lọ Kájọlà rárá. Torí ẹ̀ sọ pé tewúrẹ́ bá jẹ lọ á padà sílé, tágùntàn bá jẹ lọ á padà sílé. Ṣé wúrẹ́ làwọn ajẹ́ ní àbágùntàn? Mo dẹ̀ tí mo nǹkan tó bá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Mo nǹkan tó ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Mi ò fẹ́ sọ fún yín, bàbá yín ti bímọ síta o.
Ẹ mummy, ìyẹn ni mo ní gbà. Tẹ bá ti mọ̀ pé ẹ lọ village, kẹ́ tètè sọ fún daddy lórí ìjókòó pé ẹ lọ village. Bọ̀ kẹ́ ẹ máa parọ́ mọ́ wọn yẹn, ìyẹn ni mo ní fẹ́, mo ní gbà lọ́wọ́ yín rárá rárá. Èmi àtàbúrò mi nìkan ni daddy bí wọn ò bímọ síta.
Ọmọ tí bàbá ẹ̀ bí síta ó ti over 27 years, gọlọtọgọlọtọ làǹtí yẹn wá síbẹ̀. Ó ṣọ́ọ̀pù lẹ́nìyàn ti bí tọmọ mẹ́rin àbí mẹ́fà.
Ìgbà ọlọ́fi bí yẹn, wọn ti ṣe wọ́n ti fẹ́ ẹ̀yìn kan tó bí àwa, báwo mo yìí fẹ́ sọ?
Àwọn Ládé, sórí gbogbo game tí ìyá yín play, gbogbo ẹ̀ pátá ló yé mi. Fọláṣadé, you are trying to turn my children against me. Abi? This is not a debate. I have spoken. I am the head of this house. Àṣẹ tí mo bá dẹ̀ pa, òun ló máa múlẹ̀. We are going to Kajola. Kò rẹ̀ sí nǹkan tó máa yẹ.
Ẹ fẹ́ àwọn ọmọ mi bá ti àgbè.
Mi ò going to Kájọlà kankan. Èmi ò going to Kájọlà. Ẹ wò, ẹ fẹnu yín sọ, ẹ fẹnu yín sọ̀rọ̀ o. Ẹ fi ẹnu yín sọ̀rọ̀ o.
Bọ̀ mummy, kí lẹ́yìn fẹ́ ṣe báyìí?
Èmi ò lọ Kájọlà, mi ò lọ ṣe Kájọlà. Màá kúrò lẹ́kọ̀ọ́, máa lọ sí Kájọlà lọ́hùn ní jẹ́. Orí burúkú ò ṣe tèmi, orí burúkú ò ṣe tèmi, orí burúkú ò ṣe tèmi.
Ṣe tán nìyẹn, ọkọ yín náà ni.
Èmi ò lọ́kọ ẹ wo ni, mi ò lọ sí Kájọlà o.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ náà ni.
Bẹ́ẹ̀ ni, fi mí lẹ̀.
Mọ́mí. Mo bá ní ẹ̀ sọ tẹnu mi. Lẹ́yìn ìgbà yẹn,
Nígbà tí mo dẹ̀ wá bá sọ̀rọ̀ tí ò gbọ́, tí mò ń bá sọ tó ń gúnpá, mo dẹ̀ mọ́rọ̀ ẹ̀tàn àwọn àgbà lọ.
Aṣọ gbó kí n ráwọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fọ́n kí n gbọ́ òun rò adífá fún igúnnugún ọmọ àjọfẹ́ wọ̀lú ọ̀fẹ́ lèmi ọ̀jẹ̀ làláyé tèmi. Owó tí ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ ọkùnrin obì wàá bì í sápò mi obì. Owó tí ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ obìnrin obì wàá bì í sápò mi. Ajímutí kan kì í tí ajíjobì kan kì í ráre. Ọ̀rúnmìlà o, irúnmọlẹ̀ o, ẹ má jẹ́ ráre owó tọmọtọmọ o. Bẹ́ẹ̀ ni tọ́ àbàlá èṣù. Ìyá ọkọ mi lẹ́ o.
Ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́ sà.
Káre ìyá ọkọ mi, kí lórúkọ tiẹ̀?
Ṣadé ni sà, Ṣadé Williams.
Ẹni rírí ọjọ́ ẹni mímọ́ o, n ò tí ì rojú rí ní ọ̀dẹ̀ mi ní ààyè.
Ọ̀rẹ́ mi kan ló júwèé bíi fún mi sà. Ó dẹ̀ ní pé tí n bá ti wá síbi àkété, tí n bá ti sọ gbogbo ìṣòro mi fún yín, ẹ máa bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀ sà.
Ẹni tó sọ fún orí sọ ilé mi ló dé yìí, bẹ́ẹ̀ bá sọ ní àyè ọ̀rẹ́ rìn jáde ni. Bẹ́ẹ̀ ni èmi ọ̀dárí ológbòso ogun làyà panibọ́rí panibọ́ fún alágogo lékúlékú abẹ́yìn arò gélémọ̀ gélémọ̀.
Inú mi á dùn.
Kí ló fẹ́ kí n ṣe fún ọ?
Ẹ ṣeun, mo dúpẹ́ sà. Ẹ ní dààmú bàbá mi. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wò mí sà, ìyàwó alárédè ni mí. Ọkọ mi fẹ́ mi ní ṣùlọ́kà ni. Ṣàdédé ni mo kàn déédé wà ní ìjọ kan lọmọbìnrin kan kan wọlé dé. Ó lóun béèrè daddy òun, mo ń ta daddy ẹ̀. Nígbà tó máa yá, Ọkọ mi ló yọjú sí pé bàbá òun ni. Apparently, ọkọ mi ti ní ọmọ kó tó di pé ó fẹ́ mi. Kò dẹ̀ bá mi sọ anything. Bó dẹ̀ ṣe ti bímọ kó tó fẹ́ mi, ṣé wọn pé ìyá ẹ̀ wà lábúlé? Definitely ìyàwó méjì lọkọ mi ní nìyẹn. Bàbá, mo ti wá ń bi ọkọ mi títí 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 pé kó jọ kó tiẹ̀ kọ́lé sÉkòó, kò kọ́lé sÉkòó. Meanwhile, ó ti nílé méjì àbí mẹ́ta lábúlé. Nílùú wọn kẹ̀dẹ̀rẹ́ yìí, àwọn family ẹ̀, àwọn ìyá, àwọn bàbá ẹ̀, àwọn family, gbogbo àwọn relatives ẹ̀, wọn ò kì í fẹ́ rí mímí láàtàn rárá. Kọ́lọ̀ Lédùmarè wá ṣàánú wa.
Àìwọ́
Kọ́lọ̀ jẹ́ ká dàgbà ká dògbò, tégbé bá rí gbé, tégbò bá rí gbé. Tí n bá sọ pé mo fẹ́ lọ sílùú wọn, mo fẹ́ lọ máa gbé, ta ni mo fẹ́ fojú jọ ń bẹ̀?
farabalẹ̀ sórí ṣàlàárín àjẹlẹ̀ wọn ní ẹ̀pẹ̀ kọ̀ọ̀kan. Ibi tó bá ń lọ gan ni kò sọ. Ìwọ má fòwe sọ̀rọ̀. Lóòótọ́ lówe ni wọ́n lùlù àgídìgbò ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní í sì mọ̀. Ètò gbélé ìwé kókò ló fi ń ṣe yìí. Gámúgámú igi ẹlẹ́gùn ló fi sọ̀pá rẹ̀ báyìí. Àì ṣàlàyé kí má bàa lùlù náà yá.
Ẹ ṣeun, mo dúpẹ́ bàbá. Mo fẹ́ kọ́lé tọ̀dọ̀ tèmi. Mo fẹ́ kọ́lé tèmi gangan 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 fúnra mi torúkọ mi máa wà náà.
Àìrí ìyẹn ṣe ń tó lè ọkọ mi o, olówó orí mi o, níwọ̀nba àgbà tó ti lọ kọ́lé sílùú, èmi náà fẹ́ kọ́lé sí kò kọ́lé fún mi lẹ́kọ̀ọ́ ọ̀tàn.
Bàbá, ó láwọn, ó láwọn, ó ní rèrè mọ́, kò ní gbà ní. Ṣé rò pé mi ò tí ní sọ fún tí ò gbà sí mi lẹ́nu ni? Mo ti sọ fún kó tó di pé mo wá bá yín bàbá. Àní mo fẹ́ kọ́lé tèmi, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi, kẹ́ ẹ help mi.
Ọ̀làhùn àìláhùn ká níyì, àìláhùn ká níyì. Ọ̀dà bàbá wa ṣe báyìí nǹkan, tá a bá gba Sunday lọ́wọ́ rẹ̀ tá a gbé Sátidé fún nǹkan.
Kò yé mi.
N tí mò ń sọ ni pé ká gbé ní tí ọmọ sìn lé lọ́wọ́, gbogbo tó bá rí kó máa darí ẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Ìyẹn dà, ìyẹn dà.
Ṣùgbọ́n àwa àdọ́gbọ́n kan sí i torí bá ti gbọ́n nílé ọkọ la gbọ́n nílé àlè. Àwa wà nǹkan kan tì sí lágbádá táwọn èèyàn máa fojú sí, tó yẹ pé tí bá tiẹ̀ wá náwó ọ̀hún fún ọ̀hún ò ní mọ̀ pé wọ́n ló ń ná fún. Ibi tó bá ń ṣe sọ́tún sí tó ń ṣe tó sì sí ìgbẹ̀wọ̀n rò pé náwó ń sí.
Ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà yà.
Kárìmọ́dé, kárìmọ́dé, kárìmọ́dé.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà.
Àmọ́ wà kú kẹ́ni kan sórí njọ́ tó gun ó kọlù kan wọ́n sọ̀rọ̀, njọ́ tó gun òní kó mọ́ wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Sórí ńgbọ́ bá kọ́lé tó fẹ́ kọ́ fún tó fẹ́ kọ́ nǹkan tó gbowó lọ́rẹ̀ tó fi kọ́lé, inú ilé àti ìwà àtọkọ rẹ ẹ gbọ́dọ̀ jọ máa gbé bẹ́ẹ̀ ni o.
Ìyẹn ò lè, ìyẹn ò lè.
Ẹ jọ máa gbé bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ sà, ìyẹn ò lè.
Ṣùgbọ́n àní parí iṣẹ́ ń bá yọ ọ́ padà wá torí yóò nà ní nǹkan tó pọ̀.
Mélòó sà?
Yóò nà ní ọmọlangidi méjì takọtabo, yóò nà ní pẹ́pẹ́yẹ takọtabo, yóò nà ní ẹyẹlé takọtabo. Sọ̀rọ̀ kí bí akọ ẹyẹlé bá ti kú báyìí, ìyàwó rẹ̀ ò ní fẹ́ ọkọ míì mọ́. Bẹ́ẹ̀ ni bí ìyàwó bá kú, ọkọ náà ò ní fẹ́ bí míì mọ́. Ìwọ náà ni ó máa wá káàkiri, gbogbo tó bá fẹ́ ni ó máa ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ilé rẹ̀ ni ó máa gbé. Bàbá wa ra gbogbo nǹkan wọ̀nyí tán, á wà mú owó tó tó àbá tiẹ̀ 72,000, 7,000.
72.
Seven méje àti 100 méjì.
Daddy, àti 72 o, àti 7 o, àti 17,200 o, màá fún yín 30,000 sà.
Ọgbọ̀n.
Bẹ́ẹ̀ ni sà.
Ọgbọ̀n.
Bẹ́ẹ̀ ni sà.
Gbọ́lé kínní. Akínsálẹ̀ ní sáwọn lóde ìjọ àyàrí ògbèdìdì mọ́jà àlékàn ẹbọkẹ́bọ kì í pagún òkúkòkù kì í gbàkọ̀là mọ̀gbò èdìdì kì í da láì lọ́kàn ó tó àbàlá èṣù.
Ìgbà tákòókò bá tó láti yàn fún mi, má ṣe jẹ́ kí n ṣìyàn.
Marieva, ó sì dá lójú pé òun wẹ̀ ọṣẹ yìí.
Bẹ́ẹ̀ ni mò ń wẹ̀.
Ọ̀wẹ́ ọ̀wẹ́ bàbá wẹ̀ ni yóò ṣiṣẹ́. Wọ́n ní adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́ yẹ bírú ẹni bá sọnù tí wọ́n bá sọnù ó yẹ kí wọ́n wá wọn ni. Ìwọ dákun ń bọ̀. Àrọ́.
Hello bàbá.
Ṣé ò sí?
Ti wá o.
Wàhálà bíi dìbò kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ti kú o, ó ti kú.
Ẹ Àtàjákùn òdì kalẹ̀, eyín jẹnajẹna ó de eyín táàgùn táàgùn. Kí ló pa? Mọ́tò lọ gbà. Ṣé ẹ ṣáà ti kó dé inú ilé ibi tí ìtọ́ ọkọ kó tó di wípé ó kú yìí? Ṣé wọ́n ṣáà ti ìsìnkú rẹ̀? Kí wọ́n má sí ni o.
A gbọ́dọ̀ sí. Bàbá, kí ló dé tá a ṣe gbọ́dọ̀ sí?
Torí pé ilé rẹ ló yẹ wọ́n sìnkú rẹ̀ sí o. Àbá wá rí bẹ́ẹ̀ sórí ewu ń bẹ lóko alóńgẹ́ o. Alóńgẹ́ fúnra ara rẹ̀ náà ewu ni. Ní wàrà àti sàkó ya kọ́kọ́ yọjú sí mi. Sọmọ pé kókó legun yẹn, ṣùkú legun àgbàdo. Ká sì sọ̀rọ̀ ká bá abẹ́ iye ọmọ èèyàn ní yọjú sí mi o. Ìjáfara léwu sọ́gbọ́.
Bàbá, mo ti ń bọ̀, wàhálà tún wá, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Wàhálà tún wà, mo rògbò láyé. Mo rògbò láyé.
Ewu wo lẹ sọ fún wa bẹ́ẹ̀?
Ewu tó ń bẹ ń bẹ pọ̀. Ewu tó wà ń bẹ ni wípé ǹjẹ́ gbogbo òkìlọ̀ àti àwọn nǹkan tí mo ní kó pamọ́ lásìkò tá à ń waná ju ọkọ rẹ̀, tá à ń mú orí rẹ̀, tá à ń kì í ṣe abẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀, ṣé gbogbo ẹ̀ lọ tẹ̀lé tó sì pamọ́ tó sì múlò?
Bàbá, gbogbo ẹ̀ ni mo tẹ̀lé. Ẹ wo, as much as tí mo ṣe bí ọkọ mi pé kó wá, mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. The only time tó wá sọ́dọ̀ mi náà, mo tún bẹ́ẹ̀ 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 pé kó tiẹ̀ sùn bí ò tiẹ̀ jọjọ́ kan yẹn lọ, àmọ́ kò sùn. Bó ṣe ń lọ náà ló ṣàgbákò accident tó ṣàgbákò yìí. Ẹ́ ẹ́.
Ọ̀kàrẹ̀, ibi téwu wà gan-an nù. Ewu tí mo sọ fún ọ pé ń bẹ lóko alóńgẹ́ tí mo láńgẹ́ fúnra ara rẹ̀ náà ewu ni ibi tó wà gan-an nù. Ọ̀gbádùn mi. Ńgbà bá àgbà tó jẹ́ pé níjọ́ tó wọnú ilé náà tó padà tí ń lọ lọ́dá tó kú, ibi ewu wà nù. Sórí gbogbo òkúta sin pátápátá lẹ́sẹ̀ rẹ̀ ọ̀hán ń ta. Bẹ́ẹ̀ ni àṣírí yóò tú o, yóò tú láké, yóò tú lóko, yóò tú títí tó fi dé ilé ọwọ́ náà gún àga ni o.
Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ gbà mí. Ah, nígbà tí mo nírú yín báyìí, kí láṣìírí mi fẹ́ tú fún? Ẹ pẹ̀lú gbogbo wàhálà tí mo ti ṣe, pẹ̀lú gbogbo bí mo ṣe jagun yìí, táṣìírí mi bá tún tú, bí ìgbà téèyàn fi wàhálà lórí wàhálà ni. Ọkọ tá ń jalè lórí ọ̀gán ti kú báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá mi pawọ́dà kẹ́ bá mi táwo ṣe, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀kàrẹ̀, ó ṣe bí ọmọ ọ̀dọ̀ àgbà nù, ó ní ń pawódà kí n táwó sí i. Ń á padà àtúnṣe báwọn aráàlẹ̀ bá gbà gẹ́gẹ́ bí mo ṣe sọ, òkú òun ò gbọ́dọ̀ sùn ta. Tó ìbá rédí gbábalógun ọ̀run o, ìbá rẹsẹ̀ gbábalógun ìsálú, ìbá arúmọlẹ̀jọ tótó, ìbà òjìjí ìyá àrùn mi làwọn egúngún oṣù àfíjú àdàbà tí jẹ láàrin òru, àfíjú ẹyẹ tí jẹ ní gbangba oko. Etí káyé lórúkọ tí a pè fá, àtẹ̀mọ́ mi lórúkọ tá a pè sùn ọ̀dàrà, ògbóró lórúkọ tí Ṣàngó jẹ́, àtìlẹ̀jáwé àtòkèwàgbò lápẹ̀yìn ìyá mi àgbà. Ọmọ tí ti fi tiyín ṣe lónìí o, igi ò gbọdọ̀ wó pa o, ọkà rẹ̀ ò gbọdọ̀ ro bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Fọwọ́ kanlẹ̀ kó fi kan àyà rẹ̀. Ọ̀nà àbáyọ wà.
Ah, Ifá ṣeun o.
Ọ̀nà àbáyọ tó wà ní wípé sórí aṣọ tí wọ́n fi sin òkú tí wọ́n fi dírẹ́sì rẹ̀, ìwọ ló ra gbogbo aṣọ náà.
Kékeré ni taṣọ, tó bá jẹ́ taṣọ ni màá rà á.
Ọ̀kárí bọ́bá wá ṣe gbogbo èyí nǹkan tí ẹ dírẹ́sì fún tán, àwọn arúnmọlẹ̀ àwọn alálẹ̀ wọ́n wà fún wa ní nǹkan kan tí wọ́n mú fún wọn. Òun ló fi síbi ìgbèrí òun tí wọ́n bá fi símọ́, tí wọ́n símọ́ báwọn, ó di gbére nu irùngbọ̀n wèrè, ó tún ríbi mọ́. Ẹni a ò ní ríbi nílẹ̀ yìí ó dòkèrè rere ó dòkèrè ó ọ̀tán.
Bàbá, ibi wà o. Ibi wà. Báwo ìfẹ́ fi nǹkan sí ẹni tó ti kú lórí, òkú tó ti kú, báwo ìfẹ́ fi nǹkan sí gbèrí ẹ̀? Kò possible o.
Oníbi wà, wọ́n sọ pé bí wà, ẹnu ẹni báyìí là fi pèrè mọ́ra ẹni, àpèmọ́ra là á pèrè mọ́ra ẹni. Dùnà ẹ bó lẹni tó kù yìí bó ló ti jẹ́ sí ọ?
Ọkọ mi ni.
Ọkọ rẹ ni. Ṣé ò ní àṣẹ sírì láti súnmọ́ ni?
Oh, okay. Mo ní access sí now.
Ṣé bí ó sì súnmọ́, ó sì rọra ṣe bí ìgbà tó ń kí o, bí ìgbà tó ń sunkún, ó sì fi síbi ìgbèrí rẹ̀. Ọba kọ wájú sí ọ̀tá, ó ti kọ̀yìn sí ọ̀jọ̀n lọ́fà, bọ́ bá kú wọ nìkan kọlọ̀ tèrò ara rẹ̀ pa ọgbọ́.
Tó bá kọ wájú sí mi kí n ta, tó bá kẹ̀yìn sí mi kí n jọ̀ lọ́fà, tó bá wá kèmí nìkan kí n tẹ́rù ara mi pa.
Yèyé.
Ẹ ní sùúrù, bọ́ mi ò tí ì sọ nǹkan kan náà. Mi ò tí ì sọ anything.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ o.
Mi lẹ́ẹ̀ tí ì rí nǹkan kan. Ṣẹlábùrò yín tó kú tó wà níbí? Wọ́n rò pé òun ló bí àwọn ọmọ yìí. Bàbá màmá, ẹ̀gbọ́n àtàbúrò, òun kọ́ ló bí wọn.
Kí lẹ̀ ń sọ?
Má pa mí náà.
Lọ́lọ́ kí lẹ̀ ń tó sọ̀rọ̀ báyìí?
Àǹtí mi, ẹni kan ọmọ ẹ̀ máa pa mí, ó fẹ́ já mi lápá.
Àṣà
Ẹ jẹ́ kí ẹ tún ṣe jẹ́ sọ tẹnu mi, ẹ jẹ́ sọ ohun tí mo ṣe, ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀.
À ń gbọ́, à ń gbọ́.
Ẹ mo lóun kọ́ ló bá àwọn ọmọ yìí, ṣẹ́yìn lẹ bá mi bí wọn ni, àní bàbá wọn kọ́ rèé. Bàbá tí yín wà nù ọkọ̀ nugbó tó wà. Lókọ̀ pé kì í fà àwọn ọmọ yìí ṣe láàánú ni, ẹ mọ̀ pé kì í fà àwọn ọmọ yìí ṣe láàánú ni. Sọ̀rọ̀ mi yé yín bẹ́yẹn. Ó wá dé, ó wá gbọ́mọ játijàti ọmọ lórí burúkú kan wá bí kò possible, kò lè bímọ síta.
Àní báwo ni ìbá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá, àbá ti ṣínú ara wa wò ó láti mọ bó ti jẹ́, bó ti jẹ́, bó ti jẹ́.
Tó ti yẹn ló jẹ́ kí n ṣàlàyé fún àǹtí mi. Gbogbo ọ̀rọ̀ mi pátápátá kò jù bẹ́ẹ̀ náà lọ.
Orúkọ Jésù. Olórí burúkú ni ẹ, mo bó ṣe dójú tì mí láàrin èrò ẹ, ìyẹn pọ̀ mọ́ àlè làwọn ọmọdé yìí, èmi àti ẹ̀ bá ṣe jọ súnmọ́ra tó. Wò ó ti dà báyìí, yóò jẹ́ kí a máa lọlé òní léwọ̀ mọ́ o.
Orúkọ Jésù.
Ẹ̀yin ẹbí, gbogbo ilẹ̀ gbọ́ nǹkan tó sọ. A ní ọ̀rọ̀ púpọ̀. Obìnrin yìí kó mú ọmọ ẹ̀ kó máa kó wọn lọ. Kí ẹ̀yin ẹbí kí ká máa lọ lé wa. Ọmọ òkú rèé o, ọlúlé ọmọ tiwa lélẹ́yìí.
Ó yá, wọnú mọ́tò.
Mọ́tò ti ṣẹ́.
Ẹ wo bàbá, mọ́tò yóò ṣiṣẹ́ o.
Mọ́tò tún ṣẹ́.
Ẹ dírẹ́fà tó wa mọ́tò náà dà?
Kó sẹ́kọ̀ọ́ ni.
Ó wà níbí.
Dírẹ́fà.
Dráìvà. Ó wà níbẹ̀.
Ṣé epo wà nù mọ́tò yẹn?
Lójú ṣùgbọ́n ronú wọn ju tègbèje lọ.
Lọ sínú ẹ̀ máa ṣiṣẹ́. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, kí Ọlọ́run Olódùmarè kó dáwọ́lé ọkọ̀ yìí, kí ọkọ̀ yìí kí ó ṣiṣẹ́.
Àmín. Àmín. Àmín.
Orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wọnú mọ́tò, ẹ jẹ́ ká máa gbókòó lọ abúlé.
Tẹ̀lé wọn, ẹ lọ wọlé.
Báwo ni kì í bá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá.
Ẹ padà, ẹ padà. Má jẹ́ kí n wojú ẹ o. Ẹ padà, ẹ padà, ẹ padà.
Ìbá ti dùn tó, Tinubu ṣe ṣí bí igbá. Àbá ti ṣínú ara wa wò ó láti mọ bó ti jẹ́, bó ti jẹ́, bó ti jẹ́.
Wọlé sínú mọ́tò.
Ayé àkàmọ́ra. Ayé tó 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 tó.
Orí ìwé oṣù tán.
Ẹ dúró ná, torí bẹ́ẹ̀ mi ò dojú tì yín. Ẹ ní sọ́nù mọ́tò, ẹ jẹ́ lọ sọ́nù.
Ìwọ orí mi máa ṣọ́ mi, máa ṣọ́ mi o. Nígbà tákòókò bá tó láti hàn fún mi, má ṣe jẹ́ kí n ṣìyàn. Ayé, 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 ayé àkàmọ́ra. Wọ́n bá ẹ̀tàn pé kí wọ́n má fà ní ìtàn ya. Máa ṣe bí inú egungun ara mi. Ṣóhun láti fi dá ìwọ àyà mi. Ó yẹ ká jọ fọwọ́ wẹ̀wọ́ ní o. Dákun má ṣe mí ní jàǹbá. Àjọ àfúrà wa ni